Lè jẹ́ ìrànlọ́wọ́ fún un. Obìnrin míì, ǹjẹ́ ẹ mọ̀ pé kò béèrè pé, "Daddy wa, báwo ni iṣẹ́ ìṣe lọ rí? Báwo ni ẹ jókòó? Báwo ni iṣẹ́ ìṣe lọ?" Kò béèrè lọ́wọ́ ọkọ ẹ̀. Báwo ni ìrìn àjò ìgbàgbọ́ ẹ̀? Báwo ni ọjọ́ wo la fẹ́ nádùúrà? Obìnrin mi ò ní time fún. A gbọ́dọ̀ lè jẹ́ ìrànlọ́wọ́. Tí a bá sọ pé a jẹ́ obìnrin rere nínú Kristi, nǹkan àkọ́kọ́ tí a fẹ́ ṣe fún ọkùnrin yẹn ni kíni o? Ẹ́ ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́. Tí a ò bá ràn lọ́wọ́, kò lè ní àṣeyọrí. Kò lè ṣe kíni o? Kò lè ní àṣeyọrí. Ìrànlọ́wọ́ wa ó gbọ́dọ̀ pọ̀ nínú ìdílé wa. Ìrànlọ́wọ́ wa, kí mo ló gbọ́dọ̀ ṣe? Ìrànlọ́wọ́ wa, ẹ̀yin mummy wa tẹ̀wá bí, kí mo ní ìrànlọ́wọ́ wa gbọ́dọ̀ ṣe? Nínú àdúrà wa, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìpìsákìyèsí, ìrànlọ́wọ́ wa gbọ́dọ̀. Obìnrin tó máa ń gbé ayé kí ló kàn tó wù kó lólé ayé ara ẹ̀, olóna ara ẹ̀, ó wù kó ṣe ara ẹ̀. Tó bá ṣe ara rẹ̀, báwo láyé ẹ̀ ṣe máa rí tí wọn náà lè jẹ́ bẹ́ẹ̀? Ìdílé tẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ìdílé lénìí tó jẹ́ pé ìdílé wọn, kí ni a lè fi ìdílé wọn wí? Ìdílé wọn ò jẹ́ ìdílé aláyọ̀ nípa pé obìnrin yẹn kò ṣe kí ni o, kò ran ọkọ ẹ̀ lọ́wọ́. Lórúkọ Jésù, ayé wa ò ní dojúrò. Ìdílé a nílò ìrànlọ́wọ́ wa. Ìrànlọ́wọ́ ní nǹkan àkọ́kọ́ tí obìnrin gbọ́dọ̀ kọ́kọ́ ṣe fún ọkọ rẹ̀ ní ìdílé kíni o, ìdílé Kìrìsìtẹ́nì. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kò sí bí ọkùnrin yẹn ṣe fẹ́ rí, kò sí àwáwí tí a fẹ́ ṣe, a gbọ́dọ̀ lè jẹ́ ìrànlọ́wọ́ fún un. Nínú iṣẹ́ ìránṣẹ́, a gbọ́dọ̀ lè jẹ́ ìrànlọ́wọ́ fún un. Nínú ilé, a gbọ́dọ̀ lè jẹ́ ìrànlọ́wọ́ fún un. Ìdílé tí a ò bá jẹ́ ìrànlọ́wọ́ fún un, ọmọ yẹn, àwọn ọmọ tí a bí àti tètè láṣeyọrí wọn gan kò lè yanjú. Amen. Ọ̀pọ̀lọpọ̀ lálẹ́ jọ kí dáàdì bàbá ẹ̀ ti fẹ́ dé. Amen. Bàbá ẹ̀ ti fẹ́ dé. Ìdílé ọmọ wa rí bàbá yẹn lóyàn kéèyàn. Nígbà tí ọmọ ṣe ń sè tó ń wà tí ò dáa, tó sọ pé jẹ́ kí bàbá ẹ̀ dé. Ẹ gbọ́, tó jẹ́ ìrànlọ́wọ́? Nǹkan tí ìyá yẹn fẹ́ ṣe ni pé ó fẹ́ sọ bàbá yẹn di kíni o? Ẹ́ aláṣejù. Á wá sọ bàbá yẹn di èèyàn burúkú. Nígbà tí ọmọ ṣẹ̀, kí ló dé tí a ò lè bá wí? Ìrànlọ́wọ́ nípa títọ́ àwọn ọmọ. Mo sì gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á ràn wá lọ́wọ́. A nílò ìrànlọ́wọ́. Obìnrin, a gbọ́dọ̀ lè ran ọkọ wa lọ́wọ́ nínú ẹ̀mí. A gbọ́dọ̀ sì lè ran ọkọ wa lọ́wọ́ nínú ara náà. Amen. Ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin ló dolè lé ní àwọn ìyàwó ẹ̀ ló ti sínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọkùnrin ó ti dolè, ta ló tì wọ́n sí? Ìyàwó ni. Débi pé a fún ọ lọ́kàn, débi pé a ní lára, a pọ́n lójú. Ọkùnrin náà á ní ó yẹ kó wọn ọgbọ́n dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti dolóògùn owó, ta ló tì sínú ẹ̀? Nígbà tí ìyàwó fún lọ́kàn balẹ̀. Ṣẹgbẹ́ aṣọ yìí, ẹgbẹ́ aṣọ yìí, ẹgbẹ́ ọ̀rá ni. Ẹ ṣé ẹgbẹ́ ọ̀run ni? Máa ṣe lógó lọ́pàá rẹ̀ máa ṣe tì. Tó ń jẹ gidi là ń jẹ yìí. Débi pé láti aago 5 lè ìyàwó mi á ti ṣe báyìí fún ọkọ pẹ́. Á ṣe kí ni o? Á fún lọ́rùn débi pé ọkùnrin náà wá rò pé ṣé ayé tí ó gbọ́dọ̀ lè gbé báyìí? Òun náà sá gbọ́dọ̀ wá nǹkan ṣe sínú ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ bí iṣẹ́ kan náà ní ó dà pé òun ti rúgọ̀ jù lẹ́nu iṣẹ́ yìí, á bẹ̀rẹ̀ sí ní wọgbọ́n dá sí.
Ṣé irú ìyàwó yẹn tó jẹ́ olùrànlọ́wọ́? Lórúkọ Jésù, ayé wa ò ní dojú rú. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, ọ̀run ń ṣọ̀fọ̀ nítorí kí ni o? Nítorí wọn. Irú ẹ̀ ló sì pọ̀ nínú ayé yìí. Ó sì wà lẹ́rìn àwọn Kìrìsìtẹ́nì náà. Ó wà lẹ́rìn àwọn aya ìránṣẹ́ Ọlọ́run. Ó wà lẹ́rìn àwọn alàgbà nínú ìjọ. Tó jẹ́ pé tó bá ń ṣe mímọ́ kan, amen, kò ràn ọkọ ẹ̀ lọ́wọ́. Nígbà táwa dé lálẹ́, ẹ káàárọ̀ sà, daddy, ẹ káàárọ̀ sà. Kò dínú lé o. Kò dín níbo nínú lé. Àwa dé ṣọ́ọ̀ṣì, a máa ṣe daddy. Kí ni daddy daddy? Kò dẹ̀ di, kò dì fún daddy nulẹ̀. Ṣùgbọ́n nígbà táwa dé ṣọ́ọ̀ṣì, a máa ṣe daddy, a máa ṣe bíi eye service. Ẹ̀ríkú méjèèjì kúnlẹ̀ fún daddy wọ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà ni ò ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Nígbà tí kò sí ìrànlọ́wọ́, kò ṣe ìrànlọ́wọ́ fọ́kọ ẹ̀ nínú ilé, báwo ló ṣe fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ìjọ Ọlọ́run? Báwo ni ayé ẹ̀ ó ṣe fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ìjọ Ọlọ́run? Ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ á lóun ò gbọ́dọ̀ rí aya tó ní ṣọ́ọ̀ṣì. Nígbà tí ayé ẹ̀ kò ṣe kí ni o, kò ṣe ìrànlọ́wọ́ fún ọkọ ẹ̀ nínú ilé. A rí i pé n kò gbọ́dọ̀ rí ẹ ní ṣọ́ọ̀ṣì, mi ò mọ irú ẹ̀kọ́ tẹ̀ náà kọ́. Lóòótọ́ ní dáa bá dẹ̀ wo ayé obìnrin yẹn, kò sí ẹ̀kọ́ kan tí a lè rí kọ́ nínú ayé rẹ̀, nítorí pé ayé rẹ̀ kò ṣe ìrànlọ́wọ́ fún ọkọ yìí. Tí ayé rẹ̀ ò bá dẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ọkọ, báwo ni ayé rẹ̀ fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún Ọlọ́run? Báwo ni ayé rẹ̀ ṣe fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún iṣẹ́ rẹ̀? Lórúkọ Jésù, ayé wa ò ní dojú rú. Nǹkan àkọ́kọ́ tí mo àtẹnubà ni pé ìwọ obìnrin jẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ rẹ. Ó ayérayé yóò ra ayé tiwa padà. A ó jẹ́ ìrànlọ́wọ́ nínú ìdílé wa. Amen. Ìrànlọ́wọ́ ni àkọ́kọ́ tí a gbọ́dọ̀ lè jẹ́ fún tani o, fún ọkọ wa. Nínú ìṣúná owó tí ó bá wà, tí ò bá sí, a gbọ́dọ̀ lè jẹ́ ìrànlọ́wọ́ fún. Àwa la gbọ́dọ̀ lè fi lọ́kàn balẹ̀ kí a dà. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á gbàdúrà. Àátọ́. Gbọ́dọ̀ ẹ dìde, ẹ̀yin òkú àlẹ́ wọ̀, mo ti róbìn tó ṣe bẹ́ẹ̀ fọ́kọ ẹ̀. Ẹ dìde, ẹ lọ wá ṣẹ́ṣe. Bàbá alágbáyà ṣe ẹ̀kọ́ lọ bí iṣẹ́ ni. Ó sùn dáago 8. Ṣé ayé obìnrin tó ṣe ìrànlọ́wọ́ fún ọkọ ẹ̀? Ní ẹ̀yin obìnrin ní ìdílé Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ jẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ wa. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti di, ó ti di nǹkan kalẹ̀ sílùú. Ẹ wẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n ti dolè, wọ́n ti do ní jìbìtì, ọ̀pọ̀ do nírọ́, ọ̀pọ̀ di kí ni ó di ọ̀mùtí. Ọ̀pọ̀ ọkùnrin gan, ìránṣẹ́ Ọlọ́run mi gan tó bá wà lórí ọ̀tà bá máa dá ronú. Wọ́n bá ń ṣe mọ́mì mọ́mì ní ṣọ́ọ̀ṣì, àwọn àlùkò bá délé ń sìn wọn mọ nǹkan tó fẹ́ lọ bá ní. Ìwọ́de lọ fẹ́ wọn fẹ́ látàárọ̀. Ìwọ́de lọ wàásù kí wọ́n máa ṣe dáadáa. Ṣé ọ̀dẹ́ ṣe dáadáa ní? Ìfowó ọbẹ̀ ní láàárọ̀ yìí. Lórúkọ Jésù, ayé wa ò ní dojú rú. Ìdí nìyẹn, ẹ jẹ́ kí á ní eléyìí lọ́kàn pé lọ́wọ́ nínú ìdílé tí a wà, ẹ jẹ́ á jẹ́ ìrànlọ́wọ́. Lórúkọ Jésù, a ó rí àánú gbà. Ìkejì tí mo fẹ́ mẹ́nu bà ni pé àwọn obìnrin tí ò bá ní ìfẹ́, ọ̀run ń ṣọ̀fọ̀ nítorí wọn. Kí ni mo wí? Bẹ́ẹ̀ náà ni ọkùnrin tí ò bá ní ìfẹ́, ọ̀run ń ṣọ̀fọ̀. Kí ni mo lọ́run ṣe? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ìgbà kan ni mo ń ná orí ìfẹ́ aláwọ̀, kò sí ìfẹ́ aláwọ̀ mi. Ìfẹ́ ìpa mi kú wọn irọ́. Bó wù kó jẹun, bó wù kó má jẹun. Ní ìdílé Kìrìsìtẹ́nì. Bó ṣe wù ní kó ṣe ayé ẹ̀ sí. Ìgbà kan ni mo yẹ rárá. Ibi tí mo bá lé ayé dé lọ́nà náà. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, ìdí nìyẹn tí Jeremáyà ń ké. Kò dẹ̀ tí ì pẹ́ jù fún wa. Ẹ jẹ́ á ronú pìwàdà, kí á padà sínú ìfẹ́, kí á nífẹ̀ẹ́ ọkọ wa bí ó ti lè wù kí ó rí.
Ẹ jẹ́ á nífẹ̀ẹ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń jìyà ẹ̀wọ̀n ìdílé ní ọ̀pọ̀ àwọn ọmọ, ọ̀pọ̀ àwọn ìyá ni wọn ò nífẹ̀ẹ́. Wọ́n ti kó àwọn ìfẹ́ yìí, àìnífẹ̀ẹ́ ọkọ wọn yìí, wọ́n ti fi ran àwọn ọmọ. Ìdí nìyẹn tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn bàbá ló ń jìyà lénìí. Ẹ kí hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ló jẹ́ kí ni o ló ń jìyà, tí wọ́n sì ń ṣe fẹ́fẹ́, tí ọ̀run sì ń ṣọ̀fọ̀ nítorí wọn. Níwọ̀n nílùú òyìnbó, tó bá fẹ́ fi búrẹ́dì ránṣẹ́ tí bàbá láti owó sẹ́rìn, á gbé búrẹ́dì lásán fún bàbá ní tìyá láyé kí ni o á pákéjì. Ta ló ṣe olùdásílẹ̀ ẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ láti ìlú òyìnbó dé lónìí ní òrírí bàbá ẹ̀, á dẹ̀ rí ara padà. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, ọ̀run ń ṣọ̀fọ̀ nítorí wọn. Ìdí ni àwa tí Ọlọ́run fi àánú pè tí a wá sí ibi ìdánilẹ́kọ̀ọ́ yìí, ẹ jẹ́ kí iyè wa kí ó ṣí, kí a padà kí a nífẹ̀ẹ́ àwọn ọkọ wa. Tí a bá ti nífẹ̀ẹ́ àwọn ọkọ wa, a ó rí i pé àwọn ọmọ náà wọ́n á ṣe kí ni o? Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àìnífẹ̀ẹ́ bàbá máa ṣe báyìí wà ní sanwó eléwì ẹ̀ ṣé kọ́ ayé ọba ẹ̀ kó gbé náà, ṣé kọ́ ṣé irúfẹ́ nìyẹn? Obìnrin tó bá nífẹ̀ẹ́ kò ní sọ pé fúnra bí bàbá wa tiẹ̀ ní. Ẹni fún àní ṣe fún àní àgbà ayé àkànfún ṣe kí ni ẹ bá báwo lẹ́yìn máa ń sọ ẹ àkànfún ṣadé ni, àfi ṣadé ni, àfi ṣadé ni. A lè máa wò ó. Yes, àfi ṣe ẹ ṣeun fún àfi ṣe ẹran má jẹlé. Ọmọ náà máa wò pé bàbá má ṣe kí ni o, má jẹlé. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, kí ni ọ̀run ṣe nítorí wọn? Ọ̀run ń ṣọ̀fọ̀. Wọ́n lè máa ṣe gbogbo ẹ̀nú ayé yìí, wọ́n lè máa ṣe é, wọ́n lè máa mú kí wọ́n máa jẹ, kí wọ́n máa mu, ṣùgbọ́n ọ̀run ń ṣọ̀fọ̀ nítorí wọn. Àwọn eléyìí ni Jeremiah ń sunkún nítorí wọn. Jeremiah ó rí ìparun wọn, ó rí ẹkún wọn, ó rí ìpayín kékeré wọn. Lórúkọ Jésù, ayé wa ò ní dojú. Ìdí nìyẹn, ẹ jẹ́ kí a nífẹ̀ẹ́ ọkọ wa, kí a lè darí àwọn ọmọ ìfẹ́ tòótọ́, kí a lè darí rẹ̀ sọ́dọ̀ àwọn bàbá. Ọ̀pọ̀lọpọ̀ bàbá tíṣà ló ti kú lẹ́nu nítorí ìrònú. Hypertension mú bàbá mi adulẹ̀ kì í. Àwọn ìyá mi ló dẹ́fà. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ẹ pé ayé ta wà yìí, tí ẹ bá wo àwọn ọkùnrin, tí ẹ bá wò wọn, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣubú nílé ìwẹ̀. Láwọn tó ń ṣubú yìí, àwọn ló ń ṣubú jù. Ẹ dá mi lóhùn. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àwọn ló ń ṣubú jù. Àwọn ló ń ṣubú lónìí ni wọ́n ń dá ṣubú nílé ìwẹ̀ lónìí. Àwọn ọkùnrin ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló dẹ̀ ti ayé wọn débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, àmọ́ àwọn obìnrin ni wọ́n rí pé àwọn ọkùnrin wọn á ti ronú débi pé hypertension gan á ti wà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìwé Málákì sọ. Málákì orí 2, ẹ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14.
Jésù sì dá a lóhùn.
Jésù dá a lóhùn.
Wípé, èkíní nínú gbogbo òfin ni: Gbọ́, Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni.
wípé, Yes. Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni.
Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo iyè rẹ àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Èyí ni òfin èkíní.
Èyí ni kí ni o? Òfin ìkíní. Obìnrin tó sọ fún òun gba Jésù. Ṣé ń gbọ́ mi? Tí ò torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀tàn ló wà nínú ìjọ lónìí. Orúkọ Jésù àmì Jésù.
Ẹ ra mà, ẹ ra a máa yọ gánà kó lè tó dáa o, gẹ́gẹ́ bí àṣà Ọlọ́run ó dáa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ni ò ní ìfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ṣe kí ni o, ni ò ní ìfẹ́. Ṣé ẹ rí àwọn tó wà nínú ayé? Ẹ jẹ́ n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún wa láàárọ̀ yìí. Méjì obìnrin ò sí. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa. Mélòó obìnrin ò sí? Gbogbo àwọn tí ẹ gbọ́ pé wọ́n láya 10, wọ́n ní aya 8, aya ẹyẹ kan ni wọ́n ní. Aya ẹyẹ kan, aya wọn ò pé méjì. Mo fẹ́ sọ òtítọ́ ọ̀rọ̀ fún wa. Aya wọn ò ṣe kí ni o? Èyí tó jẹ́ aya yìí, èyí tó ṣe kí ni o? Èyí tó ní ìfẹ́ ní aya wọn. Ẹ kí hallelujah. Ẹ̀mẹ́gbẹ́, ah, aya mi àwọn kò lè fi ṣeré. Ké kò lè fi ṣeré inú ayé ẹ̀. Ẹ dáhùn. Ìfẹ́ tó ní sí. Ó ní ìfẹ́ bí ìyá tó bí. Ó ní ìfẹ́ bí kí ni o? Bí ìyá tó bí ló ń ṣe fún un. Ìní ẹ̀ la máa sọ pé, ah, ìyàwó mi àwọn kò lè fi ṣeré. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ìyàwó mi àwọn kò lè fi ṣeré, kí ló wà bẹ́ẹ̀? Irú àwọn obìnrin tí inú ọ̀run tí ọ̀run yọ̀ nítorí wọn nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n bá yìí, bàbá kan sọ̀rọ̀ lọ́jọ́ tá a lọ Gálílì ní oko yìí, ní oko ilẹ̀. Pásọ̀, àfikọ́ náà ń ṣàánú wa, àfikọ́ náà ń ṣàánú wa. Òkùdù ìránṣẹ́ Ọlọ́run kó tún máa bẹ ìyàwó ẹ̀. Ó ti yé wa.
Àti gbọ́ bẹ̀.
Ó ti yé wa. Ẹ kó tún fẹ́ máa dọ̀bálẹ̀. Bàbá máa kó jọ kíní, ó ti fẹ́ tóṣù 3. Ó ti fẹ́. Ẹ gbọ́, ṣé ọ̀run yọ̀ nítorí ẹni bẹ́ẹ̀ wá bí? Ẹ má ẹsẹ̀ gan kò yẹ kí ni o, kò yọ̀ gbọ́, ọ̀run lè yẹ kí ni o, kò lè yọ̀. Ó lè sọ pé òun fẹ́ Olúwa. Ẹgbẹ́ tó fẹ́ Olúwa, ṣó fẹ́ Olúwa? Àwọn nǹkan tí Jeremáyà rí tó fi ń kéde lẹ́yìn, tó fi ń sọ ẹkún, tó fi ń pohùn réré ẹkún pé obìnrin. Ẹ jẹ́ á ronú kí wàá ràn wá lọ́wọ́ kí òkúdu àgbà irun ti ń wò ó abẹ́ẹ̀kọ́, irun ti ń wò lórí bàbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní ìfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò yẹ kí ni o, ni ò ní ìfẹ́. Ọkọ̀ fi bàbá òye kí ni o, ó fi ṣàgándì. Ó fi ṣe kí ni o? Ẹni tó fọkọ ìṣàgándì sọ̀rọ̀ yàn nítorí ẹ̀. Mo pé inú ọ̀run á máa dùn wípé àá eré ẹ pé ọkọ ẹ̀ yìí ò fi ṣe àgándì. Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́. Ìdí nìyẹn, ẹ jẹ́ kí a ní ìfẹ́. Àìní ìfẹ́ àwa la bí ẹ bá rí àwọn ọmọ kan tí wọ́n bàbá bá sínú wọn. Ẹ́ tí ẹ bá rí àwọn ọmọ kan tí wọ́n ń pariwo náà wò ya tí ò jábọ́ lẹ́nu wọn rí wípé mo fẹ́ lọ wo dádì mi, ta lolùdásílẹ̀? Ìyá ni. Ẹ́ òun ni general overseer. Inú ọ̀run kò sì lè dùn nítorí àwọn obìnrin bẹ́ẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹsẹ̀ 30 ọ̀rẹ́ mi 29 lẹ́ka.
Sì dàbí rẹ̀.
Èkejì sì ṣe kí ni o? Ó dàbí rẹ̀.
Fẹ́ ọmọnìkejì rẹ.
Fẹ́ ọmọnìkejì rẹ.
Bí ara rẹ.
Bí ara rẹ. Ẹ kí hallelujah. Ara rẹ ò lè bínú sí, àbọ̀ lè bínú sí ara rẹ. Ṣé mo lè dúró sí kí bẹ̀rẹ̀ sí ní bínú sí ara mi? Kí bẹ̀rẹ̀ sí ara ẹ pé nǹkan kan ṣe mí. Abẹ́ẹ̀kọ́. Kí bẹ̀rẹ̀ sí ní gara mi níkò.
Ara mi, ṣé mo lè ṣọ̀tẹ̀ rẹ̀? Ara mi báyìí, ṣé mo lè sọ pé àgọ́dì nígbà ṣe wọ̀nyí? Ẹ́ ṣé mo lè sọ pé àgọ́dì ni? Ìdí nìyẹn obìnrin tó wá ń sọ bẹ́ẹ̀, kí ni nǹkan tí ọ̀run ń ṣe nítorí ẹ̀?
Ọ̀run ń ṣọ̀fọ̀. Ọ̀run ń ṣọ̀fọ̀.
Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́. Ìdí nìyẹn tí a bá fẹ́ràn ara wa, ọkọ wa ara wa ni, ara wa ni kí ni o, ara wa ni. Ọkọ tí a ní kí ni pẹ̀lú wa? Nígbà tí ara ẹ̀ dá, nígbà tó wà, nígbà tí gbogbo ẹ̀ ń dùn, nígbà tí kò dùn, kí ni o, ara wa náà ni. Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́. Ìdí nìyẹn àwọn nǹkan tí wàhálà tó dé nínú ayé lẹ́ni lélẹ́yìí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé mọṣú fòpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kí ni o?
Ilé mọ̀ṣú.
Ìyá ń dágbé, bàbá ń yọ wá, ó fi pọ̀. Ẹlòmíràn a máa kígbe pé Olúwa yọ̀ǹda ọkọ fún mi, fún mi ní ọkọ, fún mi ní ọkọ, tí ò ní rí. Kí ló fà á? Nítorí pé ọ̀run ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni mo wí?
Ọ̀run ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ọ̀run ń béèrè lọ́wọ́ ẹ̀ láéláé. A kò ní ṣọ́ọ̀ṣì dé ṣọ́ọ̀ṣì, àdúrà kọ́ gbà bẹ́ẹ̀. Àdúrà ń gbà, ìwọ ni ayé rẹ ò gbà. Ẹ kí hallelujah. Àdúrà ń ṣe kí ni o?
Àdúrà ń gbà.
Àdúrà ń gbà. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé àdúrà ó gbà, àdúrà ń gbà. A máa rí tí wọn ò gbóná ní ṣọ́ọ̀ṣì, tí wọn náà gbóná. Wọn ò gbóná. Òun kò ríran bẹ́ẹ̀, ṣé wọn náà ríran? Ṣé o ríran rí ọkọ ẹbí ara ẹni? A kúrò ń bẹ̀, a gbà báyìí lọ, a wò bí tán lè ríran sí. Abẹ́ẹ̀kọ́, a tún kúrò ń bẹ̀. Òun ni òde ronú pìwàdà yìí, ìbáyìí káàkiri gbogbo ìjọ. Tí ò bá ronú pìwàdà, kò lè ní ayé ẹ̀, ò lè ṣe kíni o, kò lè ní ìtumọ̀. Ọ̀run ò lè yọ̀ nítorí irú obìnrin bẹ́ẹ̀. Òun náà ò gbóná ní ìfẹ́, aṣọ fẹ́ nìkan ò gbóná. Ẹ kí hallelujah. A ní wọn ò ríran. Kí ló dé tí wọn náà ò rí sí ọkọ ẹ ní kó o nífẹ̀ẹ́? Kí ló dé tí ò rí sí ara ẹni kí ni o? Ara fẹ́ ẹnì kejì rẹ gẹ́gẹ́ bí kí ni o? Gẹ́gẹ́ bí ara rẹ. Ó rí ọkọ ẹ gẹ́gẹ́ bí ara rẹ. Jésù á ràn wá lọ́wọ́. Ìyẹn ìfẹ́, ẹ jẹ́ kí a padà sínú ìfẹ́, kí a fẹ́ràn àwọn ọkọ wa gẹ́gẹ́ bí kí ni o? Gẹ́gẹ́ bí ara wa. Gẹ́gẹ́ bí ara wa. Ẹ jẹ́ á lo ìfẹ́ àárọ̀ sí. Ìfẹ́ kí ni o?
Ìfẹ́ tàárọ̀.
Ìfẹ́ àárọ̀. Ẹ́ ìfẹ́ kí mo ní ká lò?
Àárọ̀.
Ìfẹ́ ìbẹ̀rẹ̀. Ẹ jẹ́ á gbàgbé àwọn nǹkan tí ó ṣe kí ni o, wọ́n ti ṣe sí wa. Ẹni tí a bá nífẹ̀ẹ́ ò ní rí, ò ní rí àṣìṣe, àbí? Ṣé wàá rí àṣìṣe? Ò ní rí àṣìṣe. Ìkọ́ ara ẹ̀ sìn, ò sá lè bínú sí ara rẹ̀. Ò lè sọ pé láyé nǹkan tí mo ṣe yìí. Ẹ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tó o bá dé ṣọ́ọ̀ṣì ẹnu, wàá máa gbé àwọn Olúwa ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Abẹ́ẹ̀kọ́, asá máa ń béèrè àánú. Nǹkan tí tó ti kọjá, ẹja ṣe kí ni o? Ẹja padà sínú ìfẹ́ kí ni o? Ìfẹ́ àárọ̀. Ìfẹ́ àárọ̀, òun ló lè mú wa ṣe àṣeyọrí. Lọ́run á máa yọ̀ nítorí kí ni o? Nítorí wa. Ọ̀run á máa yọ̀ nítorí wa. Lórúkọ Jésù, a ò ní jẹ̀bi lórúkọ Jésù. Ẹ jẹ́ á mọ̀ pé ọkọ tí a ní yìí, ara wa ni. Amen. Ìdí yẹn, àìnífẹ̀ẹ́ ló mú èdè àìyedè wá nínú ìdílé. Nínú wa mú èdè àìyedè wá yìí. Àìnífẹ̀ẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní ìdílé Kìrìsìtẹ́nì gan lé ní ó ti di pé ká gbára wa lójú? Ó pọ̀.
Kí ló fà á? Ìdílé tí wọ́n ń gbá lójú gbòlàgbòlà, ṣé ọ̀run sì ń yọ̀ nítorí wọn? Ọ̀run ò lè yọ̀ nítorí ìdílé bẹ́ẹ̀. Ìdílé àwọn aláìgbàgbọ́ la ti máa ń rí i. Ṣùgbọ́n nínú lẹ́ni a ti ń parí ìjà lẹ́ẹ̀rin alàgbà ìjọ, bàbá ìjọ àtaya ẹ̀ pé òun máa jà lálẹ́ àná. Ẹ kí hallelujah. Bí wọ́n tún láwọn fẹ́ parí ẹ̀ ní òun kẹ̀ lọ́dà sí ó ṣe pápá kọjá yẹ. Lórúkọ Jésù, ayé wọn ò ní bàjẹ́. Ìdí nìyẹn Ọlọ́run ń pè wá sákèsì kí a ronú pìwàdà, kí a padà sínú ìfẹ́, kí a fẹ́ràn àwọn ọkọ wa, kí ìfẹ́ yìí kó lè ran àwọn tani wọn àwọn èso tí Ọlọ́run fún wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Amen. Ìkẹta tí màá sọ ni pé ọkọ tí a ní, kí a mọ̀ pé ẹlẹgbẹ́ wa ni. Kí mo pè yìí? Ẹgbẹ́ wa ni, àjọ rìnrìn àjò. Amen. Àjọ ń ṣe kí ni o? Málákì sọ, wòlíì Málákì náà rẹ̀ ó dẹ̀ sọ, ẹ jẹ́ ká wo ìwé Málákì orí 2 ẹsẹ̀ 14. Wípé Nítorí kíni?
Nítorí kíni? Nítorí Olúwa ti ṣe ìlérí láàrin ìwọ àti láàrin. Nítorí Olúwa ti ṣe ẹlẹ́rìí láàrin ìwọ àti láàrin aya èwe rẹ, ẹni tí ìwọ ti ń hùwà ẹ̀tàn sí. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ rẹ ni òun sá ń ṣe.
Ẹgbẹ́ rẹ ni òun ń ṣe.
Àti aya májẹ̀mú rẹ̀.
Àti aya májẹ̀mú wa. Ẹ kí hallelujah. Ẹ náà ó bá gbogbo àtàwà ní. Ẹ jẹ́ kí á padà. Aya tí a ní, kí á mọ̀ pé kí ni Bíbélì sọ?
Ẹlẹgbẹ́ wa.
Ẹlẹgbẹ́ wa. Tí a ò bá mọ̀, tí à ń kọrin ẹ̀ kóńgó jábélé ẹ́ kálukú ló ń ṣe tiẹ̀. Ẹni tí ò kàn wá tí wọ́n gbé kó wù ló a lè sọ pé kó lo ayé ẹ̀ bó ṣe wù ú, kálukú ló ṣe kí ni o, ló ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n inú Ọlọ́run ò dùn sí irú ìgbé ayé bẹ́ẹ̀. Kí á mọ̀ pé kí ni o, ẹlẹgbẹ́ wa ni. Ẹ tẹ̀síwájú, ẹ̀ka ìbéèrè ẹ̀ ti gbọ́.
Òun kò wá ti ṣe ọ̀kan. Bẹ́ẹ̀ ni òun ni ìyókù ẹ̀mí.
Ẹ̀mí ẹ̀ ok.
Èé sì ti ṣe jẹ́ ọ̀kan kí òun bá lè wá irú ọmọ bíi ti Ọlọ́run. Nítorí náà, ẹ tọ́jú ẹ̀mí yín. Ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni hùwà ẹ̀tàn sí aya èwe rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí pé òun kórìíra ìkọ̀sílẹ̀.
Wípé
Ẹnìkan fi ìwà ipá bo aṣọ rẹ̀ mọ́lẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. Nítorí náà, ẹ ṣọ́ ẹ̀mí yín kí ẹ má ṣe hùwà ẹ̀tàn.
Nítorí náà, ẹ ṣọ́ ẹ̀mí yín. Kí ẹ má ṣe hùwà ẹ̀tàn. Ọlọ́run àwọn ọkọ tí a ní, ẹ má jẹ́ á hùwà ẹ̀ kí ni o, ìwà ẹ̀tàn sí wọn. Torí pé tí a bá ń hùwà ẹ̀tàn, tí ọkọ náà bá ń hùwà ẹ̀tàn sí aya rẹ̀, amen, kí ni a lè pè ní ẹ̀tàn? Bíi ẹni tó bí méjì tó wọ́n bèèrè kejì ẹ̀ tó lé wọ́n lé ẹláẹ̀fẹ́ ọlọ́lọ́ra aṣọ wá. Kí ni ẹ̀? Eégún tó sọ pé eégún ó sọ pé ara ọ̀run ṣára ọ̀run ni. Ìdílé ọ̀pọ̀lọpọ̀ ló wà lójú ní ilé ọkọ ẹ̀ tó jẹ́ pé ẹ̀tàn ló fi wà ńbẹ̀. Lórúkọ Jésù, àwọn ìdojú lórúkọ Jésù. Bàbá wípé bí kò tiẹ̀ jẹ́ pé bí kò jẹ́ pé bàbá lágbájá ṣé irú ẹ̀ lọ́yẹ̀ wá fẹ́. Kí òkú wọ́ tiẹ̀? Àbẹ́ẹ̀kọ́ ṣọ́wọ́ tiẹ̀ ni mo lè fẹ́. Ṣọ́wọ́ tiẹ̀ ni tí mo lè fẹ́. Tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ti ń jáde lẹ́nu obìnrin kan, kẹ́ ẹ ti mọ̀ pé ìdílé yẹn kò sí nǹkan ayọ̀ tó fẹ́ so jáde níbẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Láàárọ̀ yìí, lórí àwọn nǹkan mẹ́ta tí a mẹ́nu bà yìí, gbogbo àwọn tí kò jẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ, a rí pé inú Ọlọ́run ò kì í dùn sí wọn. Àìjẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ ọkọ ti dolè, tí ọ̀pọ̀lọpọ̀ ọkọ ti di olóògùn owó, ọ̀pọ̀lọpọ̀ ọkọ ní ò lè fẹsẹ̀ múlẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọkọ Mi ò tiẹ̀ ráyè láti ṣe ìfẹ́ Ọlọ́run mọ́. Ìdí nìyẹn, jẹ́ kí àwa náà kí á ronú wa láàárọ̀ yìí pé ṣé inú ìdílé tí mo wà yìí, ṣé mò ń ṣe ìrànlọ́wọ́ fún ọkọ mi níbi tí mo wà yìí? Ẹ jẹ́ kí àwa náà kí á rò, torí pé jẹ́ mọ̀ pé ẹnu ó lé gbogbo ṣe kí ni o gbogbo, torí ẹni tó gọ̀ tí ẹ bá sọ fún un á dìjà. Ẹni tó ní gbó láàárọ̀ yìí, mo fẹ́ kó o gbó láàárọ̀ yìí, tó o ronú ẹ̀, kó o ronú pé ìdílé tí mo wà yìí, ìwọ gangan fún ara ẹ̀, rò ó lọ́kàn ara ẹ̀ pé ṣé mo jẹ́ olùrànlọ́wọ́ fọ́kọ mi? Ṣé mo jẹ́ olùrànlọ́wọ́ nínú ara àti nínú ẹ̀mí, ní gbogbo abá, ní gbogbo agbọ́n, ṣé mo jẹ́ olùrànlọ́wọ́? Torí tí a bá wò láàárín ìgbésẹ̀ bá sọ pé ìyá alágbájá, tí ọkọ gan bá lóun sọ, kí ló máa dà? Ó máa dìjà. Lẹ́yìn pé ọkọ náà kú wá gba kámú pé ó ẹgbẹ́ ẹgbẹ́. Òun náà kúkú wá mú kò sí nǹkan tó ń fẹ́ ṣe mọ́. Ó ti gé gbogbo ẹja bí kí ni o. Bí ọkùnrin, bí ẹ̀mí ọkùnrin mi ìbò ṣe ga sókè yìí. Lórúkọ Jésù, ayé wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ kí a ronú lórí ìkejì yẹn náà pé ṣé mo nífẹ̀ẹ́ ọkọ mi? Ṣé mo nífẹ̀ẹ́ ọkọ mi? Ọkọ tó ẹni tó bá ní òní sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ẹ kí hallelujah. Ṣé ẹni tí mo fẹ́ràn dáadáa, ṣé ara mi sìn, mo lè lọ dúró ní kọ̀kọ̀ kan pé tí máa sọ̀rọ̀ tí ò dáa sí ara mi? Ẹ gbọ́. Ṣé ó dáa sí ara mi? Ṣé mo lè máa sọ fáwọn ọmọ pé ọkọ àwọn àyè n kò dáa léèyàn kí máa, ṣé mo lè ṣe é? Because ẹni tó bá fẹ́, ò ní sọ̀rọ̀ rẹ̀ láì dáa lójú àwọn ọmọ. Ò ní sọ̀rọ̀ láì dáa lójú àwọn ọmọ. Ẹ jẹ́ kí bàbá tíṣà tiẹ̀ jẹ́ kó jẹun ọmọ. Ẹ kí hallelujah. Jẹ́ kó ṣe kí ni o? Jẹ́ kí ni mo ní kó jẹ́ kó ṣe? Jẹ́ kó jẹun ọmọ, ràn án lọ́wọ́. Láti èní lọ, dìde ìrànlọ́wọ́ fún ọkọ ẹ̀ nínú àdúrà àti ẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Torí obìnrin tí ò jẹ́ ìrànlọ́wọ́ fún ọkọ ẹ̀, ọ̀run ń ṣọ̀fọ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ́run ń ṣọ̀fọ̀, ọ̀pọ̀lọpọ̀ nílùú ìsìn, ọ̀pọ̀lọpọ̀ gan ló ti sọ́kọ ìdíje òdádé. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣe kí ni o, ó ti sọkọ di, especially ládùúgbò wa ń bí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti bà ayé ọkùnrin jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lè bá ṣe kí ni, lè bá lu àlùyọ, ìyàwó ilé ẹ̀ ní ò jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lè bá ti ní ìgbéga lẹ́nu iṣẹ́, ìyàwó ilé ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí á mọ̀ pé ẹ̀kẹta tí mo mẹ́nu bà, jẹ́ kí á mọ̀ pé kí ni o, ẹlẹgbẹ́ wa ni. Ẹ jẹ́ á dìde sórí ẹsẹ̀ wa. A ò fẹ́ lọ́wọ́ lára rẹ̀. Wọ́n náà ẹ jẹ́ ká ronú. Ìdí nìyẹn kan tí Jeremiah fi ké lélẹ́yìí pé ó rí ìparun tó máa ṣẹlẹ̀. Ó rí ìparí kéke tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á bẹ Ọlọ́run láàárọ̀ ìpè Olúwa, jọ̀ọ́ ṣàánú mi. Jọ̀ọ́ ṣàánú mi láàárọ̀ yìí. Ìwọ náà wò, ibo ló ti jẹ́ ìrànlọ́wọ́ fọ́kọ ẹ̀? Jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jẹ́ á ronú pé ibo la ti jẹ́ ìrànlọ́wọ́. Ibo la ti jẹ́ ìrànlọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni ò lọ mọ́ nígbà tí baálé ilé bá lọ. Ẹ kí hallelujah. Nítorí pé kò ṣe kí ni o, kò jẹ́ ìrànlọ́wọ́ fún tẹ́lẹ̀. Ìbá ẹ̀kọ́ sí ní kó gbé kọ́ná tẹ́lẹ̀ náà ni. Òun ò ronú kó lè sọ náírà 2, ó lè sọ ọ́ di náírà 3 tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò jẹ́ ìrànlọ́wọ́ fún ìdílé ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí baálé ilé yẹn bá fi lé sílẹ̀, ilé dàrú nìyẹn. Táwọn ọmọ bá wà ní nursery school tẹ́lẹ̀, á kó wọn sí public school. Public school náà kò ní rówó san. Èyí iṣẹ́ wọn ò lè dákọ́. Nígbà tí ò jẹ́ kí ni o, kò jẹ́ ìrànlọ́wọ́ fún ìdílé yẹn tẹ́lẹ̀. Ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́ ṣàánú mi láàárọ̀ yìí.